From your shadow, your past will always find you out. Your shadow always follow you. Your shadow always walk with you. Your shadow always stand by you. Your shadow always speak for you. Your shadow even talk to you. Your shadow even pray for you. Sometimes it will help you out. It could even bring you down. Is it the future? It could be fast. It could be slow, dirty, or pure. It could be love. It could be hatred. It could be hurt. It could be wrong, right,
Ọ̀gbẹ́ni wa, ṣùgbọ́n nǹkan tá a máa ṣe báyìí sí ni pé jẹ́ ká ètè lọ sáàdúgbò, ká lọ pa àwọn àgbàlagbà tó lọ́pàá bá wa mi báyìí lásán. Ọmọ aláwọ̀ lápá ni o, ọ̀gbẹ́ni, jẹ́ ká ètè.
Báwo lára ìyá Níníọlá?
Ẹ wo, ti sú mi. She's not responding at all.
Pẹ̀lú àdúrà oògùn tó ń fún wọn yẹn, wọn ò respond?
Ṣe despite pé ó wà ní coma, ó kàn sunkún ni, ó kàn sunkún ni. Báwo ló bó ṣe wá fẹ́ ṣiṣẹ́ lára wọn?
Tó o bá tún ṣe wà ń kó máa wọ́n ń sunkún láì ṣe gbére. Ah, ọ̀rọ̀ ìyá ìgan wa fẹ́ tójú sú yàn. Kí ni gbogbo ilé náà? No, jẹ́ ń sáré wo fáìlì wọn yẹn. Wàá dúró oògùn táwọn nìkan ti lò, pharmacy ti fẹ́ gbẹ báyìí. Kí ni gbogbo ilé? Ah, ọ̀rọ̀ àwọn patient gan, ó tiẹ̀ máa ń súyàn gan gbà mí. Gbé fáìlì lọ fún dókítà, wọn làwọn fẹ́ rí ẹ. Bóyá lórí ọ̀rọ̀ ìyàwó yẹn náà fẹ́ rí ẹ fún. Ọ̀rọ̀ wọn gan tiẹ̀ yéèyàn. Orú bọ̀bọ̀ tó wà ń sàlẹ̀ bẹ́ẹ̀, látìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ mi, ìgbọ́ orúkọ yẹn rí láyé mi. Níṣẹ́ ló ń kọ́ bí ìgbà tí exhaust mọ́tò ti bẹ́. Ah, ìwọ náà wòrú ìyá tó wà ń sàlẹ̀ bẹ́ẹ̀, nọ́ọ̀sì Abigail mú kó lọ fágbé òṣì tí ìyá yẹn kàn jájọ pélé mọ́ sórí kìnní bẹ́ẹ̀ mi mọ̀ jẹ́kújẹ gan tán jẹ.
Ẹ ní wàhálà. Kí ló tó jẹ́ pé gbogbo patient tá bá ti ní nínú hospital lẹ máa kanra mọ́? Ẹ kanra mọ́ lóyún, ẹ kanra mọ́ ọmọdé, ẹ tún máa kanra mọ́ arúgbó. Tá lẹ gan, tá gan lẹ fẹ́ wà friendly pẹ̀lú? Ah, tíṣẹ́ yóò bá tó yín náà, ẹ wá nǹkan.
Iṣẹ́ Yorùbá pé kémi lọ wá nǹkan mi ṣe. Ṣé àwọn patient kò yẹ kéèyàn kanra mọ́ wọn? Ọ̀rọ̀ wọn gan ti sú yàn. Mi mọ nǹkan tí yẹn lè ṣe sọ̀rọ̀ wọn. Èyí tó yẹ kó bímọ lásìkò kò ní bímọ. Aláboyún ti bí ẹ̀kọ́ tó ń lébọ̀ yẹn, ẹ lọ fún lóògùn, mi ò fóṣì o. Kó bí nǹkan tó fẹ́ bí tó bá dẹ̀ bí kó get out. Gbogbo wọn kàn níyàn lára.
Hello. Ó yá yín.
Ẹ bá bínú jàre, traffic ni. Pẹ̀lẹ́, báwo ni iṣẹ́?
A dúpẹ́. Ètò lọ ṣe nǹkan wá gba duty.
Ok, ẹ báwo lára woman tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? Kí ló ṣe wọ́n gangan?
Oh. According to an eyewitness, wọ́n ní pé ọmọ ẹ̀ kú. So ẹni tó wá lọlé tó lọ sọ fún, ìyẹn ṣàkóso bó ṣe òun ṣá, òun ló jẹ́ kí woman yẹn collapse.
What a pity. Àmì woman yẹn dẹ̀ ṣe mí. So wọ́n ṣì wà unconscious now?
Still unconscious o, àfikọ́ ló ń ṣàánú wa. Àtàárọ̀ mo ti ń parí ìdúró dé.
Wọ́n fún wọn lálàáfíà ṣá.
Ẹ ṣe abánikẹ́dùn. Ẹ lọ change, ẹ mú lọlé.
Ẹ dẹ̀ ní sùúrù tí màá tí ì dé ńkọ́?
Ẹ nítòsí ẹ.
Ṣé bá àti lọ ẹbí mi ra nǹkan wọ̀?
Ẹ dáhùn.
Mami.
Mami, mami, do I have to grab the back of your neck to make you listen to me? Eh? Time to that number, mo ti máa sọ fún yín pé kẹ́ má máa wọnú kitchen yẹn dáná fúnra yín mọ́.
Kí n má fi gbogbo ẹ̀ka inú.
Nítorí pé ẹ fẹ́ dá mi dá, lẹ ṣe fẹ́ para yín sí mi lọ́rùn.
Mo ní kí n fi ìyá rẹ̀ lọ́wọ́.
Màámi, ẹ má ràn mí lọ́wọ́, màámi, ẹ má ràn mí lọ́wọ́. Ẹ filẹ̀ jẹ́ ṣe fúnra ra mi. Mo ti sọ fún yín kó tí bá ní mo fẹ́ ṣe fún yín, jẹ́ ṣe fún yín, kó pọ̀jù fún mi láti ṣe. Ṣé bí kí n dáná fún yín kẹ́ jẹ ni? Ẹ ká ní mo wọlé sásìkò sí. Ṣé kò sábà máa sọ rèé? Times without number ni máa sọ fún yín. Ẹ jẹ́ kí ní láyé kó máa wà lára yín ní gbogbo ìgbà. Nítorí pé ẹ mọ̀ pé ẹnìkan mọ nílẹ̀ ṣe é ṣe báyìí.
Ẹ káàárọ̀ màmá. Màmá. Màmá, ẹ káàárọ̀. Ṣé ẹ ti jí àbẹ̀ ṣe ń sùn? Ẹ dìde, dìde, dìde. Ó yẹ dìde, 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 ẹ wá lóògùn yín. Ẹ wá lóògùn yín, ẹ wá lóògùn yín, ẹ wá lóògùn yín. Ẹ dìde. Gbogbo tẹ́ ń ṣe mi ò rí sí o. Kí ni? Ní gbogbo kíní. Tí wàá rí rẹ̀rẹ̀rẹ̀ bí àpò sìmẹ́ǹtì rẹ̀ kí ló ṣẹlẹ̀? Sára gírí. Ṣé ẹ ti jẹun? Ṣé bẹ́ẹ̀ ti jẹun? Oògùn yín rè, kẹ́ gbà kẹ́ lò. Òwe tẹ́ ń ṣe mi ò ráyè. Ẹ má fi wàhálà pa èmi o. Gbogbo nǹkan tó yọ ló ṣẹlẹ̀ sí ta ní irú òṣẹlẹ̀ sí. Ó kàn máa kàn ṣáìdì ọ̀dọ̀ wọn. Ẹ gbé o, omi ni o, ẹ gbé o, mi ò ráyè rìndìnrìndìn, ẹ gbé o. Ẹ lògùn yín, ẹ lògùn yín, ẹ lògùn yín. Kí ni kí ẹ wo, ẹ má try o, ẹ má try, ẹ má try pẹ̀lú mi lẹ́ni o. Ṣé wọn pé bẹ́ẹ̀ ṣe lánàá nìyẹn? Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, mi ò wáyé iṣẹ́ o. Kí ni gbogbo ilé náà? Ẹ ti jẹun, ẹ tún ti gbòògùn, ẹ tún ti lò, kẹ́ mú mi sí ló di nǹkan tẹ́ tún fẹ́ bì. Tẹ́ bá try bíbí yẹn lé ní, màá kó sábọ̀ fún yẹn, máa jẹ́ ni o. Ṣé ti wá òkè? Ẹ̀hẹ́n. So ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ṣara gírí, gbogbo nǹkan tó ṣe yín yóò kò tó nǹkan tó ẹ lè kàn máa sùn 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 sùn. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ah, màmá, màmá, kò dá báyìí náà. Ah, ẹ má bàṣẹ jẹ́ fèmí náà. Kò dá bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí náà. Ah, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ń sẹ́ mọ̀ pé àbíkú máa sọ lóògùn tiwa dèké ni. Kò dá. Ah, ẹ dìde, ẹ dìde jàre. Ah, ẹ jókòó jàre. Ah, kí ni? Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe lògùn yẹn gbọ́dọ̀ jókòó, ògùn yẹn á wá sẹ́tù, tó bá sẹ́tù tán lẹ tó máa sun tẹ tán tẹ wá bí wá sùn. So mo fẹ́ lọ sí àwọn wọ́ọ̀dù tó kù, tí bá máa fi padà dé, kẹ́ ti ṣara gírí, kí n bá yín kẹ́ máa jọ́ọ̀gì, kẹ́ máa jọ́ọ̀gì, kẹ́ máa jọ́ọ̀gì. Mi ì fẹ́ waste time wá bímọ. Ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́, ó wà very important. Ẹ pẹ̀lẹ́.
Good morning, sir. Good morning, sir. Look at you. Kí ni problem wọ mind? Every time ọtí, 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 ọtí. Early in the morning you are drunk.
Sorry, sir. The faji of yesterday was too much. I hangover in Arami, sir. I'm sorry, sir.
Ṣé ọ́fíìsà lè ṣá? Ṣé ń bára yín sọ̀rọ̀ ṣá? Anyway, I know what I'll do. Nígbà máa kọ report lórí ẹ̀ tí mo fi ránṣẹ́ tó ń gbaṣọ lọ́rùn ẹ̀, wàá mọ̀. Tíṣe ọlọ́pàá yìí bá sọ ẹ̀ kó sọ. By the way, ìbọ̀lẹ̀ bá ṣe máa yẹn dé.
À ń gbìyànjú, sir. Investigation lọ lórí ẹ̀. Madam Nila ṣì wà ní hospital, wọn gba treatment lọ́wọ́. And as for Akínọlá, We've been able to speak with some people tí wọ́n dẹ̀ fún wa ní useful information lórí àwọn tí máyẹn ní contact pẹ̀lú on that very day.
Sir, a ti carry out scan lórí vehicle yẹn, but a get to know pé èèyàn méjì ló wà nínú mọ́tò yẹn, so fingerprint Akínọlá nìkan ni ó wà visible, so ó jẹ́ kó wà hard fún láti ascertain who the other person is.
Bẹ́ẹ̀ ni sir, actually a fẹ́ lọ sí area yẹn sir, because àwọn ilé kọ̀ọ̀kan wà tí wọ́n ní surveillance camera, so a fẹ́ lọ bá wọn ká gba tape yẹn, ká play ẹ̀, ká lè mọ the real fact.
So kí lẹ́yìn tó ṣe? Go ahead with it.
Sorry, sir, not to jump into the conclusion part of the work. As a detective Kunle, I was there with them and I will try best to meet. The major thing I discover is that Brazilian here, which is the lady here, and the one handkerchief, will be able to discover that. And I want him run the test as a DNA test is in the room running the test. Sorry, sir.
That's brilliant. Anyway, I want you to do everything in your power. Can make sure this case is wrapped up quickly. I want to drag you. I want you to expand your investigation and interrogation, please. And I want the report and the data on this case SAP on my table tomorrow.
Yes, sir.
Yes, sir. Yes, sir.
Ẹ wo mo ẹni ṣe wí sọ̀bọ̀ kò tí by 12 or 1 ẹ jì mí ẹ jẹun.
Ìwà ìta 12 or Má sùn.
Kò di Sùn.
Ah, mummy, èwo lẹ tún ń ṣe yìí? Ẹ tún ń ké. Ṣe bẹ́ẹ̀ náà lẹ ní kí n wá dúró tì yín? Ẹ tún wá ń sunkún. Ṣẹ́yìn ò mọ̀ pé ẹkún tẹ̀ ń sun yìí kò dáa fún ẹ̀tì yín ni? Ẹ jẹ́ má kì í mọ́, ẹ jọ̀ọ́. Ẹ má kì í mọ́. Ó yẹ smile. Ẹ smile now.
Nọ́ọ̀sì wa, ẹ máa fi ṣe ẹ ká sùn, ẹ fi ṣe. Báwo lára wọn? Ẹ rà máa. Yeah.
So, jẹ́ kí n excuse me.
Yeah, thank you. Ẹ rà máa. Ẹ wo, mi ò ní fẹ́ kẹ́ máa sunkún bẹ́ẹ̀ ṣe ń sunkún yìí, because kò help wa rárá. Ṣe actually, mo ti kọ́kọ́ dọ́dọ̀ doctor, but doctor wọn fi yé mi pé ẹ response sí treatment as expected. Wọ́n ní ẹkún yìí náà ní gbogbo ìgbà. Ṣé mummy, ẹ ní láti help wa so that àwa náà máa lè help yín. And ẹ má lọ rò bí àtòrí pé ti wà ní ibí báyìí a abandon yín. It's not like that. Àwa náà ń carry out everything tó wà lágbára wa láti unravel mystery yìí. A ní kẹ́ ẹ má sunkún mọ́. Ẹ wò, tó bá jẹ́ pé ibòmí wà tí mo lè wá information yìí lọ ni, I will have gone there, but ẹ̀yin nìkan náà ni ẹ lè fún mi ní the very best of information concerning the question tí mo ní. Mummy, mo fẹ́ béèrè nípa àwọn ìrìnsí ọmọ yín àbí àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́ ẹ mọ̀ àbí ibi tó bá máa ń lọ.
Ṣé kí n má parọ́ fún yín? Result electrocardiogram yẹn show pé ẹ̀ ń stress ara yín gan-an. And kó má yẹ kó máa lọ develop arrhythmia o. Honestly, it's very dangerous. Ṣé mo sọ fún yín pé kẹ́ má jẹ́ kí inhaler yẹn máa jìnnà sí yín? Àti ká pé ẹ keep to nǹkan tí mo sọ ni, mi ò ní rí result yẹn náà. Tí mo tẹ̀ tún fi ń bá yín ṣàwàdà wípé bóyá kẹ́ ẹ so okùn mọ́ kẹ́ máa gbé kọ́rùn. Ẹ mummy.
Mi ò, gbogbo ìgbà náà ni mo máa ń lò ó. Tí ò bá ṣe bí ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì tí mo gbàgbé, mi fi ṣeré rárá.
Ẹ̀ẹ̀kan àbẹ́ méjì. Ok, inhaler yẹn dàbá yẹn tẹ̀ jẹ́ wò.
Wà nù yàrá.
Ṣé ti rí nsìn, mọ́mí, nǹkan tó yẹ kó wà lárọ̀ọ́wọ́tó yín. Ẹ́ Jẹ́rọ̀lá, there's abnormality in the rhythm of her heart, and that's dangerous. You understand what I mean?
Mo kúkú ń gbìyànjú tèmi, but mami wouldn't listen. You always find her in that kitchen. Eh? Mi ò mọ̀ nǹkan tó ń wá kiri. I don't know.
Kitchen kẹ̀? Ah! Mọ́mí, ẹ wo gbogbo nǹkan tó bá jẹ́ èéfín, dust, ìdọ̀tí, gbogbo nǹkan bẹ́ẹ̀ ló yẹ kẹ́ jìnnà sí pátápátá o. Because nǹkan yẹn lè trigger nǹkan tó ń ṣe yín. Ah! Ó dangerous fáwa, kitchen báwo? Mọ́mí, ẹ̀rẹ̀ ìjọ torí Ọlọ́run.
Bóyá tó bá tún bá mi ṣàlàyé fún wọn, bóyá wọ́n á gbọ́ sí ẹ lẹ́nu.
Ẹ wo, mo fẹ́ kẹ́ understand gbogbo nǹkan tí mò ń fi lélẹ̀ fún yín pé kẹ́ ṣe yìí fún àǹfààní gbogbo wa ni o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn ò fẹ́ lose yín báyìí. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀yin náà. Mo ti gbọ́ gbogbo tẹ́lẹ̀ kí n má ṣe lè ní ṣe.
Gẹ́gẹ́ bí ìwádìí tí a ṣe, ìwádìí fi yé wa wípé ẹ̀yin àti olóògbé ẹ ríra.
Bẹ́ẹ̀ ni, a ríra lọ́jọ́ yẹn, wọ́n wá sọ́dọ̀ mi. So ìgbà tí wọ́n dé dọ́dọ̀ mi, wọ́n sọ fún mi pé a jọ máa lọ sí birthday àwọn. So later tí wọ́n wá lọ, wọ́n wá pè mí nírọ̀lẹ́ pé àní lè jọ lọ mọ́, wípé nǹkan kan kan mọ̀ fáwọn. So mo dẹ̀ accept pé kò sí problem.
So, madam, what you are saying now is you were willing to follow him to a location you don't have the idea of where it is? This is ridiculous.
Ẹ mọ orí èèyàn tí Akínọlá jẹ́. Akínọlá jẹ́ èèyàn kan tó yẹ pé ó like surprises gan, bó ṣe máa ń ṣe nìyẹn, ìwà ẹ̀ nìyẹn. So kò jọ mí lójú ìgbà tó sọ fún mi pé a jọ máa lọ síbì kan.
For how long lẹ ti mọ́ra yín?
Akínọlá, a jọ lọ sí primary school kan náà ni, ṣó ti yé yín? And Akínọlá is a close friend of mine, ṣó ti yé? Time kan tí daddy ẹ̀ kú, wọ́n relocate, àti gbà yẹn láti ríra mọ́.
Oh, sorry, Mr. Man. Nǹkan tó ń sọ fún wa nísìnyí pé wọ́n relocate. Ó ti tó how many years? Jọ, ó ti tó how many years? Because mo fẹ́ try àti pick irun ọkàn bẹ́ẹ̀.
Ó lọ bí 13 years to 12 years.
12 to 13 years. How come? Jọ, báwo lẹ ṣe recognize ẹ first time tẹ máa kọ́kọ́ ríra? Bẹ́ẹ̀ ṣe recognize ẹ gangan, fẹ́ jẹ́ kẹ́ mọ̀.
Ah! Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi gan ò dá mọ̀ mọ́, òun ló mọ̀ mí because ìgbà yẹn tá wà ní primary school, ó ní àṣà kan tá a máa ń dá.
Àṣà.
Lajú ẹ̀, díjú ẹ̀, surprise.
Lajú ẹ̀, díjú ẹ̀, surprise, wojú ẹ̀. I think the body, there's something we can do about that. Yeah. Lajú ẹ̀, surprise.
Kò sí tí rònú ṣe fara tó kọjú tó ju aburú báyìí lọ. Ó wá fìrònú ṣe rẹ léṣe, ó wá dẹni tó wà lórí wheelchair. Partial stroke àbí?
Bẹ́ẹ̀ ni, partial stroke náà ni, ìyá Akin. Tí a bá ní ká ro dídùn fún àkọ́ra kọjá egun. Ẹni bá ní kò dùn kó mu tiẹ̀ kó lù pa. Á láti gbà fọ́ba òkè tó ń dára lójoojúmọ́.
O bẹ́ẹ̀ dọ̀bá mọ onírò kò mọ̀ ní mọ̀ pẹ́ dù. Bàbá oníkẹ̀kẹ́ lókè odò lọ́nà ọ̀dọ̀ wa lọ́hùn. Ọmọ mẹ́rin lọ́jọ́ kan ṣoṣo. N ò rírú Ọlọ́run rí o. Mọ́tò accident ni. Ẹ wò ó, ẹ jẹ́ á máa dúpẹ́ tíá.
Òótọ́ ọ̀rọ̀ ni, ìyá Akin. Ọmọ kan tó kù àdìrún àdìgbà fún ọ, àsànjọ fún ọ. You simply have to go off the path.
Ìyá Akin, ìwọ lẹ tún sunkún sí báyìí, a ní kẹ́ gbé kúrò lára.
Is it the future? It could be fast.
It could be slow, dirty, or pure.
Yeah, woman yẹn ò kí ń yé ronú. Ó dẹ̀ ti deteriorate condition wọn. In fact, as I speak with you, wọ́n ti ní partial stroke.
Oh, what a dilemma. So she's all alone by herself now?
Yes, I think so. And that is where I think I need your assistance as a physiotherapist. I need you to help take care of that woman. And I know that it is what you can do.
Ó mọ̀ pé gbogbo wa ń gbìyànjú ni, Ọlọ́run ló ní àlàáfíà lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run kò fún wa ṣe.
Àmín. Ṣáà mọ̀ charges mi ṣá.
Mo mọ̀, èmi ni máa take care yẹn.
All right, there's no problem. Ṣọ́la ò pẹ́ jù fún mi láti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí wọn?
Well, ọlá ò pẹ́ jù. Ọlá ò pẹ́ jù at all. I'll be happy because tí a bá tètè tọ́jú woman yẹn, I'm so scared.
Okay. No problem. Partial stroke ló pé náà, àbí?
Oh yes.
Primary stage dẹ̀ ló wà.
Yeah. Okay, let me try to print out report so that you can see.
Okay.
Ẹ ní rí pa. Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Ẹ o.
Màámi, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Mo fẹ́ rí ẹ, máa sọ.
Ó kàn ti ń gbé mi nínú for a while ni, so I just thought I should let you know. Màámi, ọ̀rọ̀ nípa history ìdílé yín tẹ́ sọ fún mi nígbà yẹn. Bẹ́ẹ̀ni, tẹ ní àwọn ọmọbìnrin ilé yín pé wọ́n máa ń pé 30 year old kó tó lè lọ ilé ọkọ. Ẹ wò màámi, ayé àtijọ́ nìyẹn o. Ìgbà tẹ́ ẹ̀ ń sọ yẹn, ṣe mọ̀ pé wọ́n máa ń pé 100, 118, 120 nígbà yẹn. Àmọ́ nísìnyí màámi, ẹni tó bá dàgbà jù ló ń pé 70 àbí 80 o. Ó yá màámi, ẹ̀yin náà ẹ wò. Ṣé ńgbà tí bá ṣe pé 30 year old ni mo ṣe máa lọ ilé ọkọ? Ìgbà wo gan ni mo fẹ́ bẹ̀rẹ̀ owó ọmọ bíbí? Ìgbà wo lọmọ náà fẹ́ dàgbà? Ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀ iléèwé? Ìgbà wo gan ló fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ débi tó máa ṣe fẹ́mi ìyá wọn jẹ? Àbẹ́yìn gan ẹ fẹ́ jẹ́ wọn mọ́mọ́.
Ǹjẹ́ ìrọ́lá, àwọn ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀, a ní kú báyìí. Gbogbo apátápátá la máa dàgbà tá a máa fọwọ́ tá a máa fi pa orí. Tó ti yẹ sórí ètò sọ yẹn kì í ṣe èèwọ̀, kì í ṣe èèwọ̀ nídìílé wa o, ṣùgbọ́n pọ́lísì ni. Gbogbo àwọn obìnrin ń gbà yẹn nídìílé wa, wọ́n máa ń kàn nípa fún wa ká tó èjì yẹn, ká tó lọ́kọ. Ṣùgbọ́n tọ́lọ́run bá sọ pé bórí tiẹ̀ ló ti máa yí padà, èmi náà fara mọ́, mo fara mọ́, ó dáa bẹ́ẹ̀. Ṣebí ajá sìn òun ló mọ ehoro sìn ilé. Tó bá dẹ̀ ti yá eégún tiẹ̀, ó ti yá ọ̀rẹ́ tèmi náà nìyẹn.
Mami, is that a yes? Torí gbogbo òwe tẹ̀ ń pa yìí kò fẹ́ yé mi mọ́.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo mọ̀ pé lágbára Ọlọ́run ò ní ṣe léyà. Sórí ẹ tó jẹ́ eegun ìhà ẹ̀ gangan, òun lọ́lọ́run máa mú ọ pàdé. Wo Ọlọ́run àwa pẹ̀lú ẹ̀. Gbogbo tó bá wà, Ọlọ́run á fi bẹ́ẹ̀ gbà ẹ́. Inú ẹ̀ máa máa dùn ní lágbára Ọlọ́run.
Yeah, so sorry.
So, all right. Thanks for the outing. I really appreciate it. I enjoyed myself.
It's okay. It's okay. Yeah. Bye.
Okay. Jẹ́ ìtètè máa lọ. Mo mọ̀ pé wọn náà ló ní kí má máa fi wọn sílẹ̀ lóòrèkóòrè. So I'll catch up with you later.
But Janrola. Janrola, ṣó fi pé níbi tàbádé yìí, a ní láti máa tanra wa.
Nígbà tá a kì í ṣọmọdé, a ní láti tanra wa.
Beautiful. You see, when I look into your eyes, I see love. I see affection. And as far as I'm concerned, I'm in love with you already. And as the man, I need to make the move. I want you to be my wife.
So, mommy, tí bá máa fi padà wá ní next week. Kèmi àti yín máa run competition o.
Competition kí nìyẹn?
Ah, láti mọ the most sexiest stepper in town ni o.
Oh, ẹ máa wọ ọmọdé. Ẹ máa wọ ọmọ yìí. Ṣé o rò pé orí ta fi ṣèwé ti kúrò ń bẹ̀ ni? Ẹ máa wo ilé ìkẹ́. Àwa gan gbogbo àwọn steps tiwa ẹ̀yin ò lè rìn sìn. Kálẹ̀yìn lè rìn ni àwọn bàbá yìí ò ní takú sáwa lọ́rùn. Ní tó jẹ́ kán takú sí wa lọ́rùn nìyẹn.
Ìwọ àwa náà ò bá dò, ìwọ náà mọ̀ bẹ́ẹ̀. Àwa tí obìnrin kò lọ́nà tó bú sẹ́kún tó ń táwọn ilé ò bá jọkọ̀ á sì jálé ẹ̀ ni. In our days, we are the bad guys of that time. You see, in our days, we are bad.
Under.
Mommy.
Under.
Me? It can't be me. My dear, the man is old. Bàbá ọkọ mi, ẹ ti darúgbó. Ṣé torí pé kò hàn lójú yín? Ẹ ti dágbájọ́. Gbogbo àwọn set yín ní Ìdúmọ̀tà lọ tilẹ̀. Ẹ wo, àwa táwa wà ń gbòòrò rè, àwa ò lo ẹlẹ́jẹ̀ tútù.
Work at work.
Ẹ tí ì dáhùn.
Next week, àbí?
Yes.
It's a problem. But kí n tó lọ, ẹ jẹ́ kí n fún yín ní hint there. Kó má dàbí pé mo ṣe pàṣẹ fún yín tó lọ for the next week.
Yín sọ mẹ́. Sure. Nígbà tiwa, owó wájú òwò ẹ̀yìn, you are missing a lot ni. Téèyàn máa máa lọ wájú báyìí tí díẹ̀ máa máa bọ̀ lẹ́yìn. Sure.
Mọ́mí, ṣé mo pé tí fẹ́ mọ lórí yín ṣe? Ẹ mo dẹ̀ fẹ́ pé ìgbà táwọn èèyàn bá máa rí yín kó wà marveled.
Àwọn wo?
Àwọn tó ń fẹ́ gbà mí mọ́ yín lọ́wọ́ ni. Nígbà tí n bá bẹ̀rẹ̀ sí í. Sure.
Daddy, ẹnì kankan ò gbà yín mọ́ wọn lọ́wọ́. Ṣẹ̀rí, kò sẹ́ni kankan tó fẹ́ gbà wọ́n mọ́ yín lọ́wọ́. Ó kàn jẹ́ pé mọ́mì ní àrùn kan tá à ń pè ní liability. Òun ló máa ń jẹ́ kí mood wọn máa change ní gbogbo ìgbà. Ṣó ti yé yín? So a dẹ̀ need nǹkan tó máa máa pa wọ́n lẹ́rìn-ín. A need ẹni tó máa máa múnú wọn dùn lóòrèkóòrè. Òun ló máa jẹ́ kó tètè get better. So ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ láti máa ṣe favour yẹn Ẹ ṣé gan sir.
Mo understand.
Ẹ ń sọ̀rọ̀ ẹ̀yìn.
Ah, ọ̀rọ̀ yìí kẹ̀. Wọ́n sọ fún wọn pé kó má jowú mọ́ ni.
Èmi tí ń jowú gan nìyẹn.
Ẹ but a fún wọn láǹfààní boyfriend ẹyọ kan.
Ẹyọ kan ní o.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Ẹyọ kan ní o.
Ẹyọ kan.
Ẹyọ kan ní o.
Ẹyọ kan. Ẹ̀yin tára yín ti ń bù wọn aṣọ.
Àwọn tí ń bù ó.
Doctor, ẹ sọ pé tí bá ti ń lo àwọn oògùn yẹn bẹ́ẹ̀ ṣe fún mi yìí, ìjọ ṣe máa wà okay.
Èyí tó wà lọ́wọ́ yín yẹn, ẹ bá ti lo méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́, ẹ lò for 4 days and let's see how it goes. It should be better. Then èyí tí mo fẹ́ kọ fún yìí, ẹ rà yẹn náà. Tí wọn bá ti níbí, ẹ lọ rà níta.
Màá lọ dé ìtìmọ̀ iṣẹ́.
Hello.
Ah.
Hello, good afternoon. Tóbi, báwo ni?
Very fine, thank you.
Báwo ni iṣẹ́ lé ní?
Oh, thank you. Please sit down.
All right. Oh, okay.
Doctor, bleeding yẹn ti pọ̀ jù.
It's all right. Okay. I'm fine. How are you? Adúpẹ́ fọlọ́. Ṣé wàá bẹ̀? Ṣé wàá náà wà okay?
Not bad.
How's work?
Thank God. Mo kàn ní kí wá check ẹ ní bóyá a lè jọ lọ fún lunch.
Wow, that's good to know. Inú mi dùn sí yẹn. Jẹ́ kí n sáré round up then.
Okay.
Mo ṣe láwọn patient kan tí mo fẹ́ wò. Then let me just go round the ward.
All right then.
Thank you very much. Mo ń bọ̀. Wọ́n á join us soon. Okay. Yeah, I'll be back.
Okay.
Yeah.
Is it the future? Yeah. Oh,
Tóbi jù, má bínú sí mi jàre.
Bí o ti pẹ́ jù náà.
Torí ẹ̀ náà mo ṣe ní kó máa bọ̀ lókè, ìgbà tí mi ò rí ẹ ló jẹ́ kí n bọ́ sísàlẹ̀.
Mo fẹ́ wá sókè ṣọ́ra àwọn colleague yẹn, wọ́n máa ń fi mí ṣe yẹ̀yẹ́, èmi fúnra mi mọ̀. Wọ́n máa wò pé every time, every time màá gbé, every time màá bá ẹ lọ́fíìsì. Nítorí kí wọ́n rárá dúró díẹ̀ nísàlẹ̀.
Má bínú. Wo, in fact, mi mọ̀ bóyá àwọn patient ẹ̀, bóyá wọ́n plan ẹ̀ ni. Wọ́n pọ̀ tó jẹ́ pé I've been moving from one ward to another.
It's alright, ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò sí wàhálà, I'll wait.
Fún mi 10 minutes, kí n kàn sáré ṣe round up pẹ̀lú wọn. I'll join you soon.
Please. Inú mọ́tò gan ti sún mi mo láti jáde. Ṣé pé mo mọ̀ nǹkan tó dá báyìí?
Kí ló dá tẹ́yìn dókítà mọ̀ yàtọ̀ sí injection?
No. Ah, tèmi bá rí obìnrin tó dáa, mo dà mọ̀. Wọ́n sọ ṣe mọ̀ pé mi ni mo sóúnjẹ tó jẹ.
Abájọ.
Abájọ kí ni?
Mo ń wò náà pé báwo ló ṣe máa máa taste báyìí, àṣé ìwọ tiẹ̀ ló sè kó dùn.
Ìyẹn èmi o, ìyẹn èmi o. Dàbí jẹ́ bẹ́ẹ̀. Ìfẹ́ lèèyàn fi ń báyọ̀ jọ. And when you are done with your food, you have to go inside.
Why you always like this?
What are you trying to say?
You're so much in a rush.
What do you mean? Tẹ́rọ́lá, láti jọ́ ẹ láti gbà tèmi àti ẹ ti bẹ̀rẹ̀ ilé ìfẹ́ wa, ó gbà kí n fọwọ́ kàn ẹ́, kí ló dé, kí ló happen?
Tobi, now, just give me a little more time, please.
When is it gonna be time? Tẹ́rọ́lá, ọkùnrin ni mí, mo dẹ̀ ń try. And I've decided never to cheat on you. And I don't want you to force me to. Please.
I know, I know. Àwọn èèyàn náà ló máa ń sọ pé anything doing at all is worth doing well.
I mean, understand that, honestly, I don't understand you.
Olúwatóbi mi. Olówó orí mi jọ̀ọ́ now. Am I asking for too much?
Oh, gbogbo ẹ̀ sàyẹn ò lè work. Scope nìyẹn. I just want you to consider me. Eh? Baby, bó tiẹ̀ ṣe ẹ̀kan. Tá bá ṣe ẹ̀kan tán, then you can keep it till any other time.
Oh, Tobi, ní sùúrù fún mi. Eh? When the time comes, èmi fúnra mi ni màá sọ fún yín pé mo ti ní dẹ̀, please.
You know I love you. Please. Thank you. Hello, Jẹ́nrọ́lá.
Ah, Tóbi, báwo ni?
I'm fine. Ìwọ ńkọ́?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Má bínú, mo fẹ́ béèrè position Madam Níníọlá ni.
Ah, in fact, she's getting better day by day. Ọ̀dọ̀ wọn gan ni mo wà báyìí.
Oh, good. Yeah, good. Jọ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Okay.
Hello, Dr. Tobi.
Hello, ma. Báwo lára yín?
Jọ̀ọ́ kó bá mi dúpẹ́ lọ́wọ́ Dr. Jẹ́nrọ́lá. She's been a terrific person.
I know she's very good at what she does.
Ó ṣe kọjá àbí tó sọ fún mi pé ó máa ṣe dé. Kó bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gan-an ni.
Ọlọ́run ní kẹ́ jẹ́ ká fọpẹ́ fún ṣá. It's okay. Ọlọ́run á túbọ̀ fún yín lálàáfíà mà.
Ó ṣé gan-an ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, kò ń ṣọ̀rọ̀ ẹnu o. Ó ṣé gan-an ni bàbá mi.
Ẹ bá mi gbé fóònù yẹn fún kí n bá sọ̀rọ̀.
Ok, kò burú o.
Hello, Tobi.
Ẹ sọ báwo ni, báwo la ṣe máa ríra? All right then, I will expect your call.
Okay, all right. Take care of you.
Take care.
Yeah, bye.
Ó ṣé ìyá mi.
Òjijì. Òjijì. Òjijì.
Bí mo máa ṣe gbọ́ kókókókó nìyẹn o. Àfi surprise, surprise. Ó bá dánmọ́ mi. Ìyẹn ni mo wá lè resist, mi ò fẹ́ dá ìwà ayọ̀ yẹn ni mo ṣe pè é pé kó máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Surprise ni lóòótọ́, mọ́mi. In fact, ìgbà tẹ́ pé mi, mo tẹ̀rọ bóyá ìkan nínú àwọn boyfriend yín ló gbé millions wá fún yín ni. Because
Boyfriend kẹ̀, boyfriend. Ọkọ mi ló dé yìí, mi ò nídìí boyfriend kankan. But ó sáré jáde lọ kí àwọn oníbọ̀.
Hello, mom.
Àkórí àparò ń jáko. Akínwùmí lè lady physiotherapist mi.
Oh. Jẹ́nrọ́lá.
Akínwùmí.
Ẹ mọ̀ra yín rí tẹ́lẹ̀ ni.
Very much. So, ìwọ ni physiotherapist mi?
Yes, I am.
That's good. That's good. Báwo ni?
I'm very well, and you?
I'm fine, I'm fine. Come, come, come.
Such a long time.
So, ìwọ ló ń tọ́jú mọ́mì?
Yeah.
Fine. Thank you very much. I more appreciate. Mommy sọ ń pa ẹ̀ fún mi. Thank you.
You're most welcome.
O ṣáà mọ̀ pé mo ti ròyìn ẹ̀ fún ẹ tẹ́lẹ̀. Mo dẹ̀ ti ròyìn ìwọ náà fóun náà. A jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù ń bẹ̀ nìyẹn.
No, mommy, she used to be very stubborn in school.
Ìwọ náà business guru ní ẹ̀ngbà yẹn, àmúrántí.
Sọ́wọ́n ní sí náà. Ó sì sọ̀bọ̀.
All right, yeah, wọ́n ti fún ẹ ní anything? Let me get some. Mo ń bọ̀, mommy.
Ó lè sẹ́ lọ, òun náà mọ̀nà kitchen. Òun ló máa ń bá mi Ṣe gbogbo ètò lọ kitchen kò lọ wá nǹkan tó fẹ́ jẹ fúnra rẹ̀. Òun ló máa ń ṣe gbogbo ètò ibẹ̀ yẹn tẹ́lẹ̀.
Àfìgbà tó di health specialist yìí ṣá. Ṣé o rántí ìgbà yẹn tí a máa ń debate lórí what we want to be in future?
Yeah, mo rántí dáadáa. Ìgbà yẹn náà ni wọ́n náà máa sọ pé you want to be a business tycoon.
Exactly.
Sórí àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ ńgbà yẹn, those were the driving forces behind my success today.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa, Ọlọ́run dẹ̀ gbà fún wa. So kí ló rí nípa ọ̀rọ̀ mom? Because I'm really worried.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ́mì ní shock. And shock yẹn ló result sí arrhythmia. Ṣé wàá rí arrhythmia tá à ń sọ yìí is the uncontrollable heartbeat táwọn àgbàlagbà máa ń ní tí wọ́n bá ti ní shock. Ìgbà tí wọn ò dẹ̀ respond sí treatment, òun ni ó lead sí hemiparesis.
Hemiparesis. Sorry o, èwo tún nìyẹn o?
Hemiparesis. Ṣáà jẹ́ ṣàlàyé fún ẹ̀kú tó fẹjọ́ pa mí.
Nígbà tí mi mọ̀, mo ní láti bẹ̀rẹ̀.
Ṣorí hemiparesis ni weakness of the muscle on one part of the body.
Ok, ìyẹn ló máa ń fà á tí wọ́n máa fi paralyze sí apá kan yẹn, àbí?
Exactly.
Mo lérò pé wọ́n ṣáà ti wà okay nsìn.
Yeah, she is. She's getting better now.
Because gbogbo ìgbà tí mo fi wà lọ́hùn yẹn, tí wọ́n bá ti pè mí, àwọn èèyàn máa ń jẹ́ kí n understand pé every time ni wọ́n máa ń sunkún. Ṣé kìí ṣe yẹn ló kọ̀ ṣẹ̀ ṣá?
Ṣorí gbà yẹn, wọ́n ní liability. Liability that ń sọ yìí is the uncontrollable emotional outburst tí àwọn àgbàlagbà máa ń ní.
Kò tiẹ̀ sẹ́ni tí ò lè ní outburst tí èèyàn bá ti lè control emotions ẹ̀. Alright. Ọkọ ńkọ́, àwọn ọmọ ńkọ́, ṣé kìí ṣe pé wọ́n ti máa máa bínú pé a delay ẹ̀ síbí látàárọ̀?
Ọkọ kẹ̀? Ah, mi ò tí ì lọ́kọ débi tí mo fẹ́ bímọ. Èmi má ṣì wà pẹ̀lú màmí.
Jẹ́rọ̀lá, you know way back then, I loved you and I tried to express myself. But most of the time, ló máa ń turn me down. Àtìgbà tí mo dẹ̀ ti rí ẹ, bẹ́ẹ̀ ni ìfẹ́ ló tún wù ní ọkàn mi. Sórí látìgbà tá a ti wà ní school, ló ti máa ń turn me down anytime tí n bá ti approach ẹ báyìí. Gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run dẹ̀ ló wà. Mom gan ò mọ̀ pé èmi àti ẹ mọ́ra, and she told me a lot about you, and she really wants us to be together. See, Jẹ́rọ̀lá, ó máa wù mí kó jẹ́ ìyàwó mi. Please be my wife.
Bọ́sẹ̀, Bọ́sẹ̀, kí ló tó ń ṣe báyìí náà?
Kí ni mo ṣe?
Má ṣe báyìí.
Kí n má ṣe kí ni? Ẹ̀yin kọ́ lẹ ṣe. Alákọ̀ọ́kọ́, ẹ̀yin lẹ ṣe síbẹ̀, ẹ yọ. Ẹlẹ́ẹ̀kejì, ẹ tún ṣe síbẹ̀, ẹ bàjẹ́. Ẹlẹ́ẹ̀kẹta yìí kí wá yọ. Mi ò lè yọ yín mọ́ o. Mi ò lè yọ. Ètò wà nù mí máa bì ní.
Ó yẹ kọ́kàn ẹ̀ balẹ̀, I'm a medical doctor. Àti yọ̀ yẹn ẹ kò ń ṣe problem rárá torí Ọlọ́run. Wọ́n bó ṣe ń sọ̀rọ̀ yìí bígbà tó fẹ́ mọ̀ọ́mọ̀ tí oyún yìí mọ́ mi lọ́rùn ni.
Tó ẹ dúró ná, mélòó lára mi? Mo ti oríṣiríṣi oyún lẹ ti bá mi yọ, tó dẹ̀ jẹ́ pé iná ọ̀dẹ̀ lẹ ṣe síbẹ̀. Ẹ kí tún wá yọ ilé yìí, ẹ̀mọ́ tó bá ṣẹlẹ̀, àwọn parent tèmi àti parent tiyín, ẹ jẹ́ kán mú wa. So ká ṣe introduction. Má dé bímọ mi.
Bọ́sẹ̀, yẹ pariwo, hospital ló wọ̀ ọ́. Kí ló tó ń ṣe bí ọmọ alátìká báyìí?
Mi bá ṣe bí ọmọ alátìká jù bẹ́ẹ̀ lọ, ìyá mi ọ̀n retí ọmọ.
Mistake ni pé mo fún ẹ lóyún náà. Mistake ni pé mo fún ẹ lóyún.
Mistake tún ni. Máa fi sílẹ̀ ni, mi ò ní ṣẹ́ oyún.
Sorry for interrupting. Mama dúró díẹ̀ níta.
No, Jẹ́rọ́lá. Jẹ́rọ́lá.
Ẹhẹ́n, uncle doctor, ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ kí parent tèmi àti parent tiyín ká meet, so kẹ́ wá sọ fún wọn pé mo fẹ́ yọ oyún, kán jọ decide lára àwọn bóyá kí n yọ àbí kí n má yọ.
Torí mi ni.
Bọ́sẹ̀.
Ẹ má bọ́ sẹ́yìn, ẹ jẹ́ tèmi lẹ̀.
Bọ́sẹ̀. Bọ́sẹ̀, o fẹ́ make me unhappy ni, Ọlọ́run á make me unhappy o. General, I'm so sorry. Má bínú sí mi torí Ọlọ́run.
Tóbi, mi ò bínú sí ẹ. Mi ò bínú at all. Wo, èmi gan ṣẹ̀ ẹ́.
Wo ṣẹ̀ mí, o lè ṣẹ̀ mí, mímú ṣẹ̀.
Tóbi, èmi náà ṣẹ̀ ẹ́.
Kí ló ṣe?
Nǹkan tí mi ò gbà fún ẹ láti ṣe láti jọjọ́ yìí. I've given someone else an access.
Bí nǹkan tó ń sọ yẹn kò yé mi.
Someone else is in my life now. As a matter of fact, ẹni yẹn àti mọ́ra ti pé I could lose contact ni.
Kí ló máa ṣẹlẹ̀ sáwà báyìí?
Like seriously, I don't know.
Your shadow always stand by you. Your shadow always speak for you. Your shadow even talk to you. Your shadow even pray for you. Sometimes it will help you out. It could even bring you down. Is it the future? It could be fast.
It could be slow, dirty, or pure.
It could be love. It could be hatred. It could be hurt.
It could be wrong, right, blue, or red.
Òjijì. Òjijì.
Àtóbi, báwo ni?
Jẹ́nrọ́lá, jọ, mo fẹ́ kó consider àmì ìfẹ́ tó wà láàrin mi àti ẹ̀. I'm so sorry for that.
Ìfẹ́ ṣá. Jẹ́ ká máa rántí pé ta bá ń sọ̀rọ̀ ọ̀fẹ́ tọ́lọ́run fàṣẹ sí, kò sí ọ̀rọ̀ ń bẹ̀ o.
Ó ti strong jù kí nǹkan kékeré yìí kó tún wá ká. Please, I want you to note that.
Tóbi, má bother ara ẹ̀. Honestly, mi ò bínú. Trust me, I will be fine. Gbọ́ ò, tásìkò kò mọ́ bá tó, pè mí o.
Jẹ́nrọ́lá. Jẹ́nrọ́lá.
Àárọ̀ yìí tí mọ́mí jáde náà máa sọ fún mi pé lórí ọ̀rọ̀ ìyàwó yín o làwọn ti preparation lé lórí. Máa wò pé àǹtí jẹ́ ìrọ́lá jẹ́ pàjọ ń gbénu ilé gan ẹ̀ sọ kọ́kọ́ fún mi kò dáa.
Má bínú, torí pé a ṣì ń ṣe preparation lọ́wọ́ náà láti sọ. Tó bá dójú ẹ̀ gangan, máa pè é.
Ìyẹn ẹ̀ ti túláàsì, ọlọ́ba mọ́jọ́ lọ́wọ́.
Gbọ́ wa ò má nítorí ó jẹ́ gate man, ò ní raṣọ ìyàwó mi.
Mo gba sálárì, ọ̀pá 10 ni màá rà. Ó ti yé.
Ẹ ṣé gan ma. Yes ma. You are highly appreciated ma. Ọlọ́run á dẹ̀ máa bá wa lọ́ra ẹ̀mí yín ma.
Àmín, àmín, àmín. Ọlọ́run àdẹ́yìn náà sí.
Àmín.
Oúnjẹ ọmọ adé ti bọ́ jiná fún yín jẹ, màmí.
Àmín o, àmín.
Ṣẹ́rí tó bá wà jiná tán, wọ́n ní fi yín ṣàwátì.
Àmín, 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 àmín.
Mọ́mì, gbogbo àwọn fámìlì mi ni wọ́n ní pé kí n dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n appreciate àdúró tí yín, wọ́n lè ṣe gan ma.
Kí la wá ṣe àìdúpẹ́ ara ẹni, àìdúpẹ́ ara ẹni. Ọlọ́run àtúbọ̀ máa wà pẹ̀lú gbogbo wa. Kíní kan ni máa fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀. Jọ, mo fọlọ́run bẹ̀ ẹ́ ni o, má fìyà jẹ ọmọ mi o. Mo wá fẹ́ kó o bá mi tọ́jú ẹ̀ dáadáa. Ṣé o mọ̀ pé ojú kan ẹ̀kan èrè ni? Ààbò Ọlọ́run á dájú lórí ẹ̀yin méjèèjì. Ọlọ́run á ti bẹ̀rẹ̀ tọ́jú ẹ̀.
Ìyá kẹ̀, mọ́mì, tí n bá ti ń fìyà jẹ, bígbà tí mò ń fìyà jẹra mi ni. Àwa méjèèjì ti di kan ṣoṣo. So kí ni mo fẹ́ fìyà jẹ fún? Ah.
O ṣeun.
Mo màámi, nǹkan mi ò kúrò lára yín o.
Kò dẹ̀ sí nǹkan méjì torí health yín ni.
Ó yé mi, ó yé mi dáadáa. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tí ń ṣe ìyanu. Kò ní sí nǹkan kan lágbára Ọlọ́run. Ṣé bó ṣe sọ yẹn náà, ohun èmi náà kẹ́ pé kí n máa lọ sọ́dọ̀ yìí, kí n máa lọ, kí n máa bọ̀. Ṣùgbọ́n mi ì fẹ́ yọjú náà torí pé ẹ̀yin ọmọ òde ni, me and my husband ni o. Ẹ ó tọ́ ni, kó má di pé ìyá tó wá ní gbogbo ìgbà yìí, ìyá ìyá tó kàn wá tó kàn wá yìí.
Ẹ wò, ẹ má ẹ má rò bẹ́ẹ̀ mà. Ṣé rí bó ṣe wù èmi bíi pé kẹ́ ẹ darapọ̀ mọ́ wa, kẹ́ ẹ tẹ̀lé wa lọ, kájọ máa gbé so that a lè mójútó health yín mà.
Lóòótọ́ ni, ṣùgbọ́n inú ilé yóò ṣe fílẹ̀. A gbọ́dọ̀ tilẹ̀kùn inú ilé yìí. Èmi náà ò ní jìnnà sí yín. Ilé ọkọ mi, ẹ̀lẹ́, kí ni jíjẹ báyìí?
Kò ní yẹ ká tún máa dà yín láàmú torí ẹ ṣe torí pé bá ṣe wà yìí, a tún fẹ́ fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ àwọn tí wọ́n á bá wa ṣe àjọyọ̀ wedding wa, ká kí àwọn tá a bá lè kí lé ni pé wọ́n ṣe o, wọ́n kó àdúró tì.
Ìdààmú báwo? Tẹ bá ti kò síbi tẹ́ lè fẹ́ yá. Ẹ wọnú ilé ẹ̀ wá ní jẹun. Àṣọdẹ wà dà bẹ́ẹ̀. Ṣé ó yẹ bẹ́ẹ̀? Kò yẹ bẹ́ẹ̀. Ó yá dìde tí ẹ jẹ́ ká lọ wá kan tẹ́ máa jẹ, ẹ máa jẹun.
Make sure, make sure. Go on inside.
Mọ́mì, mo ti sáwọn aṣọ yẹn, but lọ́yà yẹn ò gbà wọ́n tán o.
Ẹ a máa fi ṣe elimination by promotion ni or promotion by elimination. Tí kò bá ti gbẹ, wàá ká kúrò. Àwọn tó kù nu bucket, wàá máa sá síbẹ̀ bẹ́ẹ̀.
Ti gbọ́, kò sí problem. Èwo lẹ tí wàá rí ṣe báyìí?
Mo ní kí n clean up bíbá yìí náà mà ní. Mo dẹ̀ ti gbé omi àmàlà díẹ̀ kaná.
Ẹ lọ sí mi. Sókè máa yanjú ẹ̀.
Ẹ̀ẹ́n, kò burú. Tí wọ́n bá yanjú eléyìí, màá tún lọ wá one or two things tí mo lè ṣe nulẹ̀.
Mọ́mì, a ní kẹ́ lọ sinmi. Ẹ́ a ní kẹ́ jókòó kẹ́ sinmi.
Máa sinmi, máa sinmi.
Why are you doing this again? I thought you promised me not to do this anymore. Eh? Ẹ jọ̀ọ́ ẹ dẹ̀ dárayá now. Or else èmi náà máa join yín ká jọ máa sunkún. So people can come in and ask us what the problem is.
It's okay, my dear. Ṣórí irú ọdún ẹni ó yẹ ká máa sè, ká máa sọ, ká máa ṣe, ká máa ṣe.
I understand.
Torí pé èní ló pé ọdún 2 tí wọ́n pa Akin.
Èní dẹ̀ ní àyájọ́ ọjọ́ birthday ẹ̀. Mo wá jókòó sí báyìí, mo ń jẹun ìyà. Ah!
May I understand, but you just have to take heart.
Oh. Ah! Ògùn alágbélébùú mi o.
Mọ́mì, ṣé ọmọ yín yẹn tó kún gbà yẹn náà ni?
Ó nìyẹn.
Mọ́mì, just take it easy, please. Eh? Ó tó kẹrùn mọ́ ọmọ.
Ká ló wà láyé nísìnyí, gbogbo inú compound yìí á ti go haywire. Very lovely boy. Friendly. Gbogbo ayé lọ̀rẹ́. Tó bá ti ní surprise, ó máa surprise ẹ̀.
Yeah.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
It's a nightmare.
Nightmare. Ló wá mí báyìí. Oh, baby, just relax, relax. Ṣé o lè share nightmare pẹ̀lú mi? Okay. Relax. Ọmọ nǹkan tó máa ṣe ń sìn. Just go and get a glass of water. Kó mú, kó dẹ̀ wá sùn. Everything will be okay, ṣùgbọ́n.
Water.
Yeah.
Okay.
Pẹ̀lẹ́.
Àṣírí wo ló wà lọ́wọ́ ẹ̀? Àbí àṣírí wo ni ìwọ mọ̀ nípa ẹ̀ tí ò fẹ́ jẹ́wọ́? Ṣé o mọ̀ pé tó o bá jẹ́wọ́, ṣé o mọ̀ pé tó ti máa bára ẹ̀?
Kò sí nǹkan àṣírí kankan lọ́wọ́ mi. Mi ṣe nǹkan àṣírí kankan sọ́wọ́ èèyàn. Mi láṣìírí kankan.
Mò ń bá ẹ sọ lẹ́rọ̀, o ò gbọ́. Ẹ̀wọ̀n ló máa kú sí. Ẹ̀wọ̀n ló máa.
Kí ló ṣe é?
Ibo ló ń sá lọ sí? Are you awake?
I'm sorry.
Ṣú ti lajú ṣá? God.
I'm awake now.
Sorry, láti last week tí nightmare yìí ti bẹ̀rẹ̀, I hardly sleep. Ká ní mi ò wà awake nsìn ni, who knows where you be running to? Eh? Ta ló mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀? Pẹ̀lẹ́, ohun nǹkan tó ṣẹlẹ̀. You just tell me what you see in this your nightmare. Ká lè mọ nǹkan tá a máa ṣe sí.
Ìtají náà mo kì í rántí mọ́.
Ó kì í rántí mọ́. Now this is getting out of hand. Now this thing is getting out of hand.
So, madam, can you tell me what you see in your dreams?
They are scary dreams, but I can't remember. Mi ò lè rántí.
Is it the same dream every night or a different dream every night?
It's different dreams every night.
And you can't remember any of those dreams?
I can, but I know they are scary.
Try. You know, I'm gonna need you to try. Like when it starts, how does it start? What do you see? What's the first thing that happens?
I can't remember.
Okay. Have you ever had an accident? Nǹkan gbá yín lórí, àbí wọ́n gbá nǹkan mọ́ yín lórí at any point in time?
Accident. Mi ò ní rí experience ẹ̀ rí.
Mi sọ recent times o, at all.
Not at all.
Okay. Ṣé ẹnìkan bá yín jà? Àbí ẹ báyàn jà tó wá ń threaten láti pa yín, maim yín, àbí ṣe yín léṣe?
Ìjà ṣá. No. Mo kì í jà o. Mi ò tiẹ̀ lẹ́mìí wàhálà at all.
Yes, let's talk about your work. Your husband says you're a physiotherapist.
Yes, I am.
Do you ever take time out to rest? It must be very stressful doing your job.
Mo máa ń rest dáadáa. As a matter of fact, ó ní àwọn ọjọ́ tí máa ń fi sílẹ̀ tí mo máa fi ń rest. Except recently.
Recently? Tell me what changed recently.
Still the scary dreams.
No interrupt rest. Do you like movies? Do you watch movies?
I do sometimes when I'm chanced.
Okay, but do you watch horror movies?
Horror? That was way back in school.
Really? Let's go back to that work again for a little bit. You know, sometimes most of our nǹkan tá a máa ń rí in our dreams, we're actually living out a part of our subconscious. At work, did anything change? Maybe, for instance, there's something a little bit scary tó exaggerate ara ẹ̀ lójú àlá, you know, tó wá as a form of dream experience.
No. Not at all. Nígbà tí mò ń ṣọmọdé, kọ́lọ́run má kàn jẹ́ kó gba bí oorun mú wa ni. I don't.
Okay, okay. I want to show you a couple of images right now. There are no right answers and there are no wrong answers, okay? Just look at them and tell me what you see. All right. Take your time. Don't gloss over it, okay? Tell me.
Old tortoise. A crowing fowl. Money. Mosque. Burning house. Suicide.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
What do you see?
I saw it again.
It's okay. Now, tell me what you saw.
The images.
Images?
Yeah.
After talking to your wife, nǹkan tí mo observe and from nǹkan tẹ́yìn náà sọ fún mi ni wípé she's had a traumatic experience that somehow she has locked it in her mind. So recent events ti wá trigger memory yẹn padà. Òun ló jẹ́ kó máa react bẹ́ẹ̀.
Nǹkan tẹ́ ń try láti sọ ń sìn ni pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí rí sẹ́yìn tí nǹkan kan trigger ẹ̀ jáde ń sìn.
That's right. As a matter of fact, events yẹn threaten life wọn. When tó máa ṣe react, tó máa ṣe dìde immediately from those dreams, ló máa sọ wait or how traumatic the event was for her.
That means maybe nǹkan ẹ̀rù kan bump into her or she I because I'm confused. She's not telling anything. She's not saying nǹkan tó ń rí inú àlá rẹ̀. In fact, did you get anything from her, please?
Be sincere with you. Me reach one. You know, she's not talking. Wọ́n sọ nǹkan kan. She cannot really explain pé báyìí ló ṣe ṣẹlẹ̀ o, this is what I see in my dreams o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Oh, she's not coming up with anything, like you said. And that way, there's nothing we can do. There's nothing I can do from this end.
Kí wàá ló lè ṣẹlẹ̀ sí báyìí, ẹ́? Okay, madam, èmi ń wò bóyá any medication lè wà tá a lè fún lò tó lè wipe memory yẹn away.
Ẹ jẹ́ ká rí yẹn as last resort wa. But for now, just do all you can. Let her tell you what exactly is going on.
All right, thank you very much. Mo really appreciate it. I'll get back. Bó bá yẹn lọ sí, màá máa fi tó yín létí. Thank you very much.
All right, just do what you can, okay?
Yes, I will.
I'm here anytime you need that.
Jẹ́nrọ́lá, Jẹ́nrọ́lá, mo ń tẹnu mọ́ kínní yìí, òun sọ pé no problem, no problem. It is something o. Tí èèyàn bá ti ń lálàá tó ń ní scary nightmares tó dẹ̀ di láàárọ̀ ọjọ́ kejì ó jí kò rántí ẹ̀. Ah, ó ti lọ fún psychotherapy, àárín nǹkan kan ṣe sí, ó kàn ń da chalk jẹ, òun da chalk jẹ, kíní ìdẹ̀ ṣe wà lára ẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ, spiritual attack nìyẹn o. And èmi àṣàgbàlagbà n tó bá wọ̀n ẹ́ ni kò sọ. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn máa counter ẹ̀ spiritually náà ni. Ah, mo máa ti sọ fún Pásítọ̀ Alágbolé.
Mummy, pẹ̀lú àdúrà àtàtìlẹ́yìn Ọlọ́run, máa wà okay, I'll be fine.
Nǹkan tí mi sọ náà nìyẹn. Èmi ti sọ fún Pásítọ̀ Alágbolé pé màá ní kó wá rí wọn nísìn ìrọ̀lẹ́. Ṣó ti yẹ nǹkan tí mò ń sọ yẹn? Because a kàn lè dúró báyìí ká máa wò ó. Nìkan wà lẹ́nu ọ̀nà. Ta ni o? Ó ṣe.
Yeah, good evening, ma'am.
Good evening, ma'am.
Ah!
Good evening, ma'am.
Ẹ̀yin agbófinró, good evening o. Ah, ah. Ó mà ṣèjọ́ mẹ́ta. Ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ wa o. Ṣé kí la tún rí gbọ́ o?
I kò sí problem, ma. A kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé we've tried our best àti ṣiṣẹ́ yẹn débi tí agbára wa gbé dé. A dẹ̀ kí n fárí lẹ́yìn olórí. A ní láti close case yẹn.
Bẹ́ẹ̀ni, ká má lọ close ẹ̀ tán kí ẹ má lọ rò pé àwa ọlọ́pàá á ti gbàbọ̀dè. Ẹ dẹ̀ mọ̀ báwọn èèyàn ṣe máa ń ronú.
Ah, mi ò lè sọ bẹ́ẹ̀. Mi ò lè sọ pé ẹ try best sí. Ṣe bójú mi náà ni gbogbo ẹ ṣe ń dìbà. Ah, after 2 years. Ẹ bá feel pé ó necessary kẹ́ close file, ẹ close ẹ. Èmi ti gbà fọ́lọ́run. Mo ti move on, mo ti kúrò ní díẹ̀. Èmi mà ti gbà gẹ́gẹ́ bí àgbélébùú mi. Àbí kí ni mo fẹ́ bọ́lọ́run fà? Mo ṣáà dúpẹ́. Ẹyọ kan tó kù kọ́lọ́run má fi kú gbà lọ́wọ́ mi. Àwọn tọ́lọ́run dẹ̀ tún jogún fún mi náà, kọ́lọ́run bá mi Ó kó dáwọ́ bí dúró ní sàkání kálukú. If you think it's necessary for you to close the case, please go ahead and close it.
Madam, dandan ni pé gbàrí Ọlọ́run. Madam, please, can I ask you a simple question?
Yeah.
First and foremost, can you get me a cup of water with a cigarette? Ẹ jẹ́ kó jẹ́ London. Nítorí sọ̀rọ̀ máa mi ní mẹ́ta fún.
Ṣé yẹn ni question tẹ́ fẹ́ béèrè? Ẹ fẹ́ mú mi àbí?
Yeah, it's a question.
Mo tiẹ̀ ti gbàgbé pẹ́yìn ni Mr. Kunle. Amẹ́ríkà ni. Malam tó lè lọ bá yín ra London yẹn kò sí nílé ńsìn. Jẹ́rọ́lá, get him a cup of water, please.
Ẹ má bínú máa ọ̀ ìwà tí ẹni ẹ̀ máa.
Actually, we don't smoke here.
Ojú mi ò sọ̀rọ̀ fún ẹ mà.
Ẹ mo tiẹ̀ ti notice wọn láti ìgbà tí case bẹ̀rẹ̀ pé wọ́n fọ́ nìkan.
Madam, ẹ jẹ́ kí n jẹ́ kí n realize nǹkan bẹ́ẹ̀.
Ẹ jókòó, ṣé bí mo ti mọ̀ yín ti pẹ́.
Madam, please, I'm okay like this. I want you to realize something. Ẹ jẹ́ kí n jẹ́ kí n realize nǹkan. I'm Detective Kunle by name. If you don't know, now you know. According to the rule of law, every criminal was a hit. Back to back. From Igbo to Hausa, from Hausa to Igbo, anybody can be a criminal. I didn't no. I was asked to study criminology, and 2005 I undergo some training. When I undergo some training, during the training, somebody shoot me, and I was like, no, ẹ gbọ́dọ̀ rí a ọmọ Ìjẹ̀bú rẹ̀ mu wa, mo dá padà. Because anybody can be a criminal. You can be a criminal. I can be a criminal. He can be. She can also be a criminal. What the fuck?
What did you do that for?
What the fuck?
Ṣé o ti rí nǹkan tí mò ń sọ sí? Ṣáà lọ gbọ́ mi ní wá fún wọn náà. Kò dẹ̀ mú kò mú kíní wá kó wá clear mess yẹn.
Come on, come and clean this mess. And I'm still tasty.
Gentlemen.
I'm still tasty. I don't want to taste it.
Gentlemen, ẹ jọ̀ọ́, ẹ máa it's an internal.
You can imagine the water is chill or chilled because it touched my body and I feel it.
Wọ́n á gbé ìlú wa fún yín later.
What the fuck?
Ẹ ní sùúrù.
Dàbọ̀.
Ẹ ò jọ, arábìnrin tó wà nínú ilé yẹn. Jọ, báwo ló ṣe jẹ́ sí madam?
Ẹ ìyàwó bọ̀dá Akínwùmí ni.
Ok, tó dé láti abroad.
Bẹ́ẹ̀ni. Sí ó sì tẹ́ fi béèrè?
No. Wọ́n má worry ntẹ, má worry.
Ó dàbọ̀.
Oh. Báwo ni? Ṣé ọkọ?
Ẹ Kúnlé.
Yeah.
Wọlé náà, wọlé, wọlé.
Oh, ẹ ṣe rí i pé there is something about that girl.
What?
I mean, I'm talking about the lady.
Kí ló ṣe?
No, ṣé mo nǹkan kan, jẹ́ kí n realize ọkàn, mo ń suspect lady yẹn.
Suspect?
Yeah. Mo ń suspect, mo fẹ́ gbé lady yẹn.
As in, fún kíni?
I want to interview her. Oh, she's a criminal. Ṣé ẹ rí i pé the moment I call her a criminal, glass cup jábọ́ lọ́wọ́ ẹ̀?
Nígbà tí glass cup jábọ́ lọ́wọ́ ẹ̀, do you think it is everybody that feels comfortable at the sight of detectives?
But èmi ò rí anything tí kẹ́ ẹ̀ ṣe tó wrong.
Ah, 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 detective bọ̀dẹ̀, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. We are all detective. Bí mo ṣe sọ̀rọ̀ yẹn, glass cup jábọ́, ó mì wípé she knew something about what is going on.
Ṣé o mọ̀ pé gẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wàá fẹ́ wọn bíbá ẹ̀ ní ṣá?
Àgbà tó bá ṣẹlẹ̀ wà fẹ́ wọn kọ́, everybody can be a criminal. Ìyẹn ni kéyìn lọ́mọ dájú kọ̀kọ́ yé yín ni.
Kí ló wá kàn pẹ̀lẹ́jọ́ tá à ń ṣe lọ́wọ́ ẹ̀?
Èmi máa gbé, ó dáa, a máa gbé lady yẹn.
Wo bí gbàgbé ń pa yẹn, ah ah, a ní a fẹ́ close file, ní ká wá lọ gbé lady. Ó bá jábàjábá.
Kò sẹ́bi lọ́wọ́ ẹ̀, ẹ̀yin lẹ jẹ̀bi náà, ẹ̀yin dẹ̀ ni mo rí bá wí. I told you, ẹ má jẹ́ kí bọ̀bọ̀ yìí tẹ̀lé yín. He will be seeing things, gbogbo àwọn kan tí yóò wúlò, you know him now.
The detective driver, move this car, move this car, okay?
Let's move, let's move. Ṣé kò ṣe pé inú mọ́tò ló fẹ́ fa sìgá yẹn?
Ṣé Ambode tún ní kẹ́ máa fa sìgá nú mọ́tò yín ni wọ́n?
Bí èfi sìgá yẹn sí imú, àwọn agangan là ń fa sìgá.
Mummy ò dẹ̀ wá sí ilé o. Kí ni mo lè offer yín?
Thank you very much. Àti pé a ní láti rí mummy. We came here in respect of your wife. We need to see her in our office fún àwọn ọ̀rọ̀ kékeré kan.
My wife? Why?
Well, Kole, in the course of our investigation, her name was mentioned. Ọ̀gá wa ní pé ká má ti close file yẹn, so I need wọn ní ọ́fíìsì wa fún proper investigation láti interrogate wọn.
Ẹ má bínú o, mi ò rò pé ọ̀rọ̀ ìkan ìyàwó mi at all because incident tó ṣẹlẹ̀ yẹn, after a year 8 months ni mo tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ìyàwó mi, so kí ló kàn bẹ́ẹ̀?
Ẹ kò mean Kò sẹ́ni tẹ́jọ́ ò lè kàn, a kàn fẹ́ béèrè ọ̀rọ̀ díẹ̀ lọ́wọ́ wọn ni. Irú ẹ̀yin náà tá a bá nídìí yín lágọ̀ọ́ wa, a lè bá yín sọ, a lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. So.
Okay, in that case, ẹ fún mi ní one minute kí n bá yín pè wá.
Okay. Àbí?
Yeah.
Ẹ má bínú o, kò sí ilé.
All right.
Ẹ dágbére fún ṣàmúlò. Please o. Aago ẹ̀ ò lọ o. Ẹ jẹ́ kí n pè mọ́mísí mi wò náà. Hello mọ́mì. Ńgbà tí ẹ máa jáde, ṣé ìyàwó mi tẹ̀lé yín? Kò tẹ̀lé yín? Mi ò rí inú gbogbo ilé, mo dẹ̀ ti pe aago ẹ̀, kò sí aago ẹ̀ kankan tó lọ. Àwọn officers ọ̀rẹ́ yín yẹn wà around ni wọ́n dẹ̀ láwọn fẹ́ rí. Okay. Alright. Máa get back sí yín. Ó likely kó wà ní ọ̀dọ̀ mọ̀mísí ẹ̀.
Ẹ níbo ni mọ̀mísí ẹ wà?
Èkó yìí náà ni.
Ok, ẹ jọ̀ọ́, ṣé a lè dọ́dọ̀ mọ̀mísí wọn?
Why not? Ẹ fún mi one minute kí mi fi ìyẹn change.
All right.
Mo ń gbọ́. Ẹ mò ń gbọ́.
Ẹ mọ́mì, ọ̀rọ̀ yìí tiẹ̀ ó ti ń tojú sú èmi báyìí.
Ní òǹbo ló lọ gan-an?
Èmi ò mọ̀. Àwọn officers ni wọ́n wá sí ọ̀dọ̀ wa lẹ́nu lórí investigation ikú àbúrò mi. So náà bá ní àwọn fẹ́ rí ìyàwó mi káwọn béèrè one or two things lọ́wọ́ ẹ̀. Èmi dẹ̀ wọlé, n bá bẹ̀rẹ̀ sí í wá kiri bí mi ṣe rí nìyẹn o. Kò síbi tí mi ò tí ì wádìí láàárọ̀ ibẹ̀ ṣe rí mi. Mo ti pe aago ẹ̀, aago ẹ̀ ò lọ. Ni a fi decide pé káwá bíbà ẹ̀ táwọn náà fi tẹ̀lé mi wá pé ó ṣeé ṣe kó wà ní ọ̀dọ̀ yín. Ṣe wá rí n tó ń rú èmi lójú ń sìn gangan ni pé ẹnu ọjọ́ mẹ́ta yìí ó máa ń lálàá ní almost every night. Ló máa lálàá, aláyẹn dẹ̀ máa ń bà á lẹ́rù gan torí tó bá sọ jí ngbà míì tìbẹ̀rù tìbẹ̀rù ni. Mo dẹ̀ ti gbìyànjú láti mú lọ sí one or two places pé kán tiẹ̀ bá mi ràn án lọ́wọ́ bóyá kó sọ ohun tó ń rí lójú àlá torí kò lè rántí mọ́.
Àlá.
Bẹ́ẹ̀ ni mà.
Dúró ná. Nígbà tí òun rírú nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ló tó wà lè sọ fún mi? Ó yẹ kó wá sọ fún mi ni.
Kò rí bẹ́ẹ̀ mà. Ṣé ó yẹ kí ẹni tí wàá sọ fún yín, but torí health yín ni mi ò ṣe sọ fún yín. At least èmi lọ́kọ ẹ̀. Àwọn nǹkan tèmi náà lè ṣe mo ti gbìyànjú láti ṣe, ṣùgbọ́n pàbó ló já sí.
Ẹ wò ó, mọ́mí, ẹ má bínú. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé ìwàkúwà la máa wá nǹkan tó sọnù. Tírú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, kò síbi tá a lè wá sí. Èmi máa kàn fẹ́ kẹ́ farabalẹ̀ torí káwa kàn rí wọn ká béèrè one or two things lọ́wọ́ wọn ló bá tán.
Dúró ná, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló kàn pẹ̀lú ikú pẹ́nìkan kú pẹ̀lú ikú àbúrò ẹ̀?
Kò kàn ẹ̀mí.
Kí ló kàn án? Ọmọ mi ò lè pààyàn, kò lè ṣe tó jọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ mọ́mì wa, ṣé ó dá yín lójú pé ẹ mọ̀ ibi tí ọmọ yín wà?
Máa gbọ́. Ṣé màá fi pamọ́ ni? Ìrì.
Ẹ ṣé mọ̀ pé ọmọbìnrin wọn kì í fara pamọ́ fún òbí wọn. Ó àrídájú wà pé ó lè sọ ibi tó ń lọ fún wọn.
Tó wà lé ọkọ ẹ̀. Tó wà nulẹ̀ ọkọ ẹ̀. Kí tèmi tún láti máa wádìí pé bo ló lọ, bo ló wà. Ah, mo dáná.
Ẹ ti ẹ̀ rí kọ́lọ́n tí ẹ̀ ṣàánú mi ni. Ẹni tó kú ó ti kú over 2 years. Èmi àti ìyàwó mi ṣe ẹ̀ máa rí ni. Kò ní nǹkan kan ṣe papọ̀. But at least n tó ń bè mí lẹ́rù sí ni pé kó má jẹ́ n tó tiẹ̀ ń rí lójú àlá yẹn àbẹ̀rù tó ń bá yẹn kó má ti lọ ṣe rẹ̀ léṣe síbì kan.
Kí ló ti papọ̀ mọ́ra?
Ok, ẹ mọ́mì, ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín mà? Ǹjẹ́ tí a bá padà wá tí a ní ìbéèrè méjì mẹ́ta béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ ẹ lè gbà wá láyè mà?
Àti jẹ́ pé ìbéèrè tó máa mú ọmọ mi wá ni màá dá yín lóhùn.
No problem.
Ẹ màá dá yín lóhùn.
Gbogbo wa lè lọ báyìí.
Ẹ má worry, ẹ máa rọ́mọ yín, ẹ má rọ́mọ yín.
Ẹ má worry.
Officer,
Akin.
Let's go. Bó bá ṣe jẹ́ màá tún yọjú sí yín mà.
Akin.
Tá a bá nídìí nǹkan míì tá a fẹ́ gbọ́ látẹnu yín mọ́mí, a máa kàn sí yín.
Ee. Akin.
Ẹ jẹ́ kí mi tẹ̀lé wọn.
Ẹ.
Àmì náà tún máa pè aago ẹ̀ tó bá mi mọ ibi tó rìn sí báyìí.
Ee. Mo dáràn o. Ọlọ́run o, ojú kan ẹ̀pọ̀ ojú kan èrè.
Your shadow always follow you. Your shadow always walk with you. Your shadow always stand by you. Your shadow always speak for you. Your shadow even talk to you. Your shadow even pray for you.
Sometimes it will help you out.
Officer.
It could even bring you
Where's your particular?
Oga, you know this kind thing no dey get particular now.
down.
You no get particular.
Is it the future?
Oya, this normal thing, normal thing.
Ah, officer.
It could be fast.
Báyìí.
It could be slow, dirty, or pure. It could be love. It could be hatred. It could be
Madam, kí lorúkọ ẹ?
Sir?
It could be wrong, right,
Sandra.
Sandra, do you have any means of identification?
blue, or red.
Ẹ wo, mo kánjú lọ ibì kan ni.
Ó kọjú lọ bìkan. Bọ́lẹ̀.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, wọn ní dá yín dúró torí Ọlọ́run. Ẹ wo, mo kánjú lọ ibì kan ni, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bọ̀dọ̀ ọlọ́kadà, ẹ fún wọn ní nǹkan tó máa ń gba, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa lọ. Ẹ wo, ọjọ́ ti lọ, ẹ jọ̀ọ́ torí ó yá ó yá ẹ
Torí Ọlọ́run, bọ́lẹ̀.
fún wọn ní nǹkan tó máa ń gbà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa lọ.
Ok, officer, àtẹrù, àtòun, àtọlọ́kadà, àtọ̀kadà, ẹ̀rẹ́kọ́ bá mi lọ́fíìsì.
Ẹ jọ̀ọ́, wọ́n ti ṣe nọ́mà lọ́gọ́ ọlọ́pàá.
Kí ló dé tó fi sá lọ?
Ó ṣe pé mo dédé sá lọ, but èmi náà ní problem tèmi tó ń affect me mentally. Mi ò dẹ̀ rí help látọ̀dọ̀ anybody ni mo ṣe rò pé bóyá tí bá rìn síwájú, ara mi á yá.
Oh. So òun ló jẹ́ kí o má lè sọ fún kankan náà family àtọ̀.
Mo wò pé tí bá sọ fún wọn, wọ́n lè máa pè mí lọ́tùn lósì àbí kó máa béèrè ibi tí mo wà pàtó kó fẹ́ wá mi wá. Mi ò dẹ̀ fẹ́ ni mo ṣe sọ.
Arábìnrin, tó bá gbọ́ tí plantation boy bá sọ wípé "Look into my eyes and tell me what you see," o ò lè rí desire. You will never see desire because you are a callous, ọ̀dájú obìnrin ló fẹ́ yà. Look at me very well. I'm not a drunkard. Mi ì ṣe ọ̀mùtí. If I drink, I drink for a purpose and I drink for a reason. Arábìnrin, sọ fún mi, kí ni ìdí tí o fi pa?
Tí mo pata ni? Ẹ̀dẹ̀ ń tọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu látàárọ̀. Mo ní mi ìmọ̀ pa ikú anybody. Mi ìmọ̀ rí, mi ìmọ̀ anybody rí. Ẹ ṣe máa ní mo pààyàn? Mi ò pààyàn jàre.
Dúró bẹ́ẹ̀! Wọ́n sọ fún ẹ pé mo ní kí ni ìdí tó fi pa? Tell me the truth if you don't want me to blow your motherfucking head off. What do you think you're talking about? Do you think you're talking to someone who is not an detective? Kí ló ṣe é? Kí wọ̀rí yẹ kí àbí? Confirm. Apá tó ti wèrè confirm lọ́dọ̀ Ìjẹ̀bú. Kí n bá fún any bullet, it's gonna break your skull out there. Tell me kí ni ìdí tó fi pa?
Mi ò pààyàn. Mi ò pẹ́ ní kókó.
Hello? Ah, I'm fine, I'm fine. Wọ́n náà ńkọ́? Oh yeah, okay. So DNA yẹn papọ̀ mọ́ tí àbí? Thank you very much. Good. Yeah, I'm happy for that. Thank you. Kí ló dé tó ń parọ́ náà? Sọ fún mi, kí ni ó dé tó ń parọ́?
No, sórí ayé ẹni ta. Arábìnrin, look at me very well. Sórí ayé ẹni ta, do you see your life outside? DNA test nìyẹn, o ti papọ̀ mọ́, which is means that you are the positive person we're looking for, not the negative. Sórí dá omi ojú tó ń jábọ́ yẹn, I have to see the drop of water that will gonna cause erosion in your life. Because tí wọ́n bá pa ẹ́ láàárọ̀ la, I will make sure pé fúra mi pa ẹ́.
Dọ́kítà, yé, ẹjọ́ yé.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ara nǹkan tá a máa ń sọ nìyẹn. Ẹ̀yin tẹ́ ń wa ọ̀kadà báyá ní kẹ́ máa ní sùúrù. Bẹ̀rí tírélà tó ń lọ, ẹ kó síwájú ẹ̀.
Yé,
Bẹ̀rí dáńfó tó ń kọjá, ẹ rọ́ọ̀lù. Ẹ wò nǹkan tẹ fà fúnra yín báyìí.
Kò ń ṣe bí àwa náà dọ́là tí wọ́n ní yé yé, ẹ má tẹ̀wẹ̀ wọ́n dọ́là tó wọ́n ní. Àṣà jẹun, ẹjọ́ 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 dọ́kítà, ẹjọ́ ẹjọ́, yé yé yé, ẹjọ́.
Ẹ ní sùúrù jàre, ní sùúrù. A máa dá need láti wọ náà ní ká fà á. Pẹ̀lẹ́,
Yé, ẹjọ́ ẹjọ́, ó ti tán, ó ti tán, ẹ má tẹ̀ mọ́, ẹ má tẹ̀ mọ́, ẹ má tẹ̀ mọ́, yé,
ẹ pẹ̀lẹ́.
ó ti tán.
Kíní ìgan tí ń wọ internal injury bí mo ṣe ń wò ó.
Ó ti dùn mí dáyà o, ó ti dáyà, ó ti dáyà.
Ẹ pẹ̀lẹ́,
Ẹ jọ̀ọ́ dókítà, yé.
ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ máa need
Láti máa massage ẹsẹ̀ yìí gidi gan ni. Tẹ́ bá ṣe ń bọ̀ tá ń sìn, kẹ́ get ẹ̀ ní pharmacy. Ó ti yé yín. Ẹ máa lo méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́. So tó bá di Monday, kẹ́ wá fún massage. Monday, Wednesday and Friday, because I need láti tètè bá yín massage ibẹ̀ yẹn. If not, egungun yẹn lè máa sán yín. Ṣó yé yín? Ẹ pẹ̀lẹ́. Ẹ gbà. Ẹ pẹ̀lẹ́. Ẹ máa ní sùúrù, ṣẹ gbọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Rọra. Báwo ni baby? Ṣé wàá okay?
Ṣiṣẹ́ lè tó ń ṣe yìí. O ò tiẹ̀ ní tìjú rárá rárá rárá. Ah! You're all over this guy's body, pressing and caressing him. Ah! Wèrè yẹn náà, ó wá ṣe yìí. Ah! Kò sí nǹkan tó ṣe o. Ó ń bóyin bẹ́yẹn, aṣẹ́wó ṣì, rubbish.
Baby, iṣẹ́ mi ni now. Bó dẹ̀ ṣe yẹ kí n ṣe ṣe náà nìyẹn. Eh?
Iṣẹ́ ẹ̀ ni. Lóní kò máa fọwọ́ pa ọkùnrin ọlọ́kùnrin lára. Tó bá lè jẹ́ pé mi nísìn, wàá ti máa give excuses. Traffic wà lọ́nà lẹ́nu, iṣẹ́ tí mo ṣe lọ́fíìsì lẹ́nu ti pọ̀ jù, baby, ó ti rẹ̀ mí, I want to rest.
Baby, ṣé nǹkan ṣe wọ̀ ni? Ṣé mọ́tò gbá ẹ ni àbí báìkì gbá ẹ?
Nǹkan ṣe mí jàre, nǹkan ṣe mí, ah, nǹkan ṣe mí. Wà á lè máa ṣe mí bí ọmọ tí ó gbọ́n. Ìjọ́ wo ni wọ́n gangan fúnra rẹ̀ ti fọwọ́ pa mí lára? Don't you know what happens in my heart? Eh? It's more brutal than our guys tó ń attend sí yìí lọ.
Okay, má bínú. I'm so sorry. But you just have to understand, this is my job and I have to do it professionally. Eh, please.
Sórí ara nǹkan tí mo fẹ́ máa fi wá sí ìbáyìí nìyẹn. Can you imagine nǹkan tẹ́mi ń gbàwẹ̀ lé lórí? Àwọn kan wá wá sí ìbáyìí, wọ́n máa gbádùn ẹ̀.
Baby, I'm sorry. Eh, please, forgive me. Tó bá bí ẹnu, má bínú. Eh? I beg of you. Jọ̀ọ́.
Mo ti gbọ́ ẹ.
Eh, you have to understand. This is my job.
It's your job.
Please.
Àfọwọ́pọ̀ ọkùnrin lára. It's okay. No problem.
Cheers to long life and prosperity.
Amen. Yeah, Jẹ̀rọ̀lá, arẹwà mi, àdúmọ̀àdán. I love you so much. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ ká lè pàdé ara wa. Do you know what? Sorry, attention please. Sorry to disturb you. I just want everybody to witness this. Jẹ̀rọ̀lá. Will you marry me?
Akin, jọ̀ọ́ dìde, dìde, dìde. I can't give you any response for now. Jọ̀ọ́, mo need láti face career mi. Besides, you are embarrassing me.
Jẹ̀rọ̀lá.
Jọ̀ọ́, marriage ò ń ṣe nǹkan tí èèyàn lè rush into. Give me time. Please.
Jẹ̀rọ̀lá. Okay.
Ibo ló wá ń lọ báyìí, Akin? Akin now.
Ẹ kú yòókù. Uncle Akin, ṣé wọ́n ń bínú lọ ni?
Gbóhùn tẹ́ ń sọ ń sìn ò tí ì fàjà. At least kì í ṣe pé mò ń listen sí conversation yín. Gbogbo nǹkan tẹ́ ń sọ ni mò ń gbọ́n bí tí mo jókòó sí bẹ́ẹ̀. Mi ò tí ì ready. Ẹ̀ sọ pé ẹ fẹ́ wọn náà. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ tí ì ready ẹ fẹ́ face career yín? Wọ́n máa ń bínú sí. Àwọn náà ló ra àǹdírẹ́ yìí o. Mo ti ń wá àǹdírẹ́ yìí. Á Ọlọ́run, gbígbàdúrà ó máa ń yá wẹ́rẹ́ ni o. Mo wò pé ó ní green bottle. Kí ló tẹ̀ ń bínú? Ṣé wọ́n máa padà wá mú ni? Ó ní green bottle yẹn ni mo ti mú rí. Mo ṣáà ń wá. Ilé náà máa ń pè ní rosẹ́. Àǹdírẹ́ rosẹ́. Èyàn fi wọ́n lẹ̀. Ṣe rí ìyàwó ọ̀dọ̀ mi gan, mo ti ń wá mo ìfẹ́ le. Èyí lè tí rẹ̀ dì. Ẹ̀bọ́n náà ṣe máa ń ṣe nǹkan. It's alright. Ẹ mú tọ̀dọ̀ yìí àbí ṣáàṣì.
Jẹ́ rọra. Jẹ́ rọra. Ó dá, má bínú, má bínú, má bínú.
Kí ló dé tó ń pè mí sí yẹn, Akin? Kí ló dé tó ń pè mí?
Má bínú náà, kí ló ń ṣe? Ó dá, má bínú.
Ó fi mí sílẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ́ báwo ló ṣe expect mi kí n ṣe délé?
Ìfẹ́ rẹ ló ń ṣe mí
Just walk out on me.
Wọlé, wọlé, let's go. Let's go. Hmm?
Mi ò dá wà, mo rẹ́ni kejì, my love. Ìfẹ́ rẹ ń yí mi lórí.
Ṣáà sì wá bínú.
Bọ́lẹ̀, bọ́lẹ̀. Èní tó jẹ́ ọjọ́ birthday mi. A day that I've already planned to be a double celebration for me. You turned me down. You embarrassed me in the presence of those people. You make a fool out of me.
Akin, I've told you I'm sorry.
Oh, mo ti gbọ́ ẹ.
Akin, Akin!
Wọ́n ṣe ṣàlàyé fún wa.
Ìyẹn Jẹ́nrọ́lá náà. So Jẹ́nrọ́lá ló pa Akínọlá. Ah, Jẹ́nrọ́lá tó jẹ́ pé òun ló nọ́ọ̀sì mi láti inú àìlera mi tí mo tún fi dẹni tó rí báyìí padà. Inú mà jìn o.
Ah! Mọ́mi, ṣe rí láti ọ̀dọ̀ wọn tí mo ti gbọ́ ọ̀rọ̀ yìí, mi ò mọ bí mo ṣe feel títí tí mo fi délé. Ìyẹn jẹ́ irọ́ láti mi. Òun ló pa àbúrò mi. Ah! Inú òkùnkùn láyé yìí o.
Ara ẹ̀ ò lè balance nígbà tó jẹ́ pé òkùnkùn láyé. Jẹ́nrọ́lá tó jẹ́ pé ó yẹ kó jẹ́ healer tó wá end up láti di killer.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọ̀rọ̀ lójútùú. Ọdún ó kàn lè pẹ́ ni. Ṣé rí kinní kan tí ó dá wa lójú ní ọ́fíìsì wa ni wípé kò sí bó ṣe lè pẹ́ tó, Ọlọ́run á fojú àṣebí wọn. But ní báyìí o, ọ̀rọ̀ yẹn ti wà ní court.
So o máa lọ kóòtù báyìí?
Nǹkan sọ nìyẹn. Ilé tó bá dẹ̀ tún wà lẹ́yìn ẹ̀, a máa máa fi tó yín létí.
Ah!
Jẹ́ rọ́lá.
Your shadow always follow you. Your shadow always walk with you. Your shadow always stand by you. Your shadow always speak for you. Your shadow even talk to you. Your shadow even pray for you. Sometimes it will help you out. It could even bring you down. Is it the future? It could be fast.
It could be slow, dirty, or pure.
It could be love. It could be hatred. It could be hurt.
It could be wrong, right, blue, or red.
Òjijì. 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 Orí mi wí mi wò. Ẹ má lagi mọ́. Ìfẹ́ rẹ ló ń pa mí bí ọtí. Ìfẹ́ rẹ ló ń ṣe mí gìzgìz. Màmá mi má ṣe bá mi wí. Irú ìfẹ́ yìí èmi ò rí rí. Mi ò dá wà mo rẹ́ni kejì. My love, ìfẹ́ rẹ ń yí mi lórí. Is it the future? It could be yeah. Oh,
It could be slow, dirty, or pure.
It could be hatred. It could be hurt.
It could be wrong, right, blue, or red.
Òjijì, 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 òjijì. Yeah. Òjijì. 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 Yeah, yeah. Òjijì. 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 Òjijì.